Níbo ló ti wá? Ta ni ẹ gangan? Dá mi lóhùn. Nítorí látijọ́ tí mo ti dé ayé yìí, kò sí obìnrin tó lóyún fún mi Michael tó yẹn ò jábọ́ ní nǹkan bíi 3 or 4 months. Wọ́n ní oyún 8 months. Ta ló lóyún gan-an? Ṣọ̀rọ̀ bẹ ọwọ́ mi máa fi gún oyún ẹ̀ pa.
Yẹ́nì dídú gbé dúró bẹ́ẹ̀, ìwọ àti ta ni? Èmi mọ̀ pé wò kì í ṣe Michael, ìwọ gangan ló yẹ kí n bèrè pé ta ni ẹ́? Kí ló dé tó ń gbé àwòrán ọkọ mi wò? Farahàn mi kó jáde tó kó jẹ́ kí n mọ ẹni tó jẹ́. Mo mọ̀ pé ò kì í ṣe Michael, ìwọ tún ni. Ìwọ ṣe jáde tó.
So ìwọ mọ̀ kí ló ṣe nu lé? Mo ní kó jáde, àbí nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Kíta ní jáde. Ó kéré, ó wẹ́, ó bí tí báyìí, owó ó ju kankan lọ. Wò mí dáadáa, 100 ẹ kò tó mi gbé sáré. Ṣọwọ́ irin tèmi o, ó ju irin tiẹ̀ lọ torí tí irin ẹ bá kọrin mi, ó máa tẹ̀ mí. Ìwọ àti ta ni?